Kí lórúkọ Jésù? Kí lórúkọ rẹ̀? Ọlọ́run Mósè o. Ìyanu, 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 ìyanu. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ògo, ògo.
Hehehe, ìròyìn ayọ̀ ńlá kan màtúre o. Broda, sister, bàbá, màmá, ọmọdé àtàgbàlagbà, gbogbo yín pátá lọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n o. Ìyẹn fún ẹni tí kò fẹ́ dàgbà dágbó odò tó kò rédì kan sọ̀lọ̀. Olúwa ṣetán o láti mú ìyípadà ńlá bá ọ. Àǹfààní yìí wà fún ọ tó o bá lè tara ṣàṣà wá sí àjọ̀dún ọdún kẹrin, fourth year anniversary ti ìjọ St Moses Orímọládé Cherubim and Seraphim Church, House of Praise, UK Parish, èyí tí yóò wáyé ní ọjọ́ 10 oṣù kọkànlá, 10th November 2019. Ìsọ̀rí àjọ̀dún yìí ni A Great Change, ìyípadà ńlá. Oníwàásù ọjọ́ náà ni Special Apostle Ṣẹ́gun George JP, tí Prophet Michael Adéyẹyè Phillips dúró láti máa fi àdúrà jagun lọ́jọ́ náà. Àwọn tí yóò gbóhùn sókè láti fi orin yin Ọlọ́run lógo ni Evangelist Muiwa James àti Evangelist Ṣògo Daudu. Àwọn tí ó pè sọ́jí ni Most Senior Apostle David Marquis àti Prophetess Duni Ológo.
Olùṣọ́ àti adarí ìjọ ní Special Apostle Prophet Samson Àtàndá, tí alága fún àjọ̀dún ọdún kẹrin sì jẹ́ Apostle Charles Agubosi.
Special Apostle Prophet Samson Àtàndá àti Most Senior Mother in Israel Fọláṣadé Àtàndá, àwọn gbogbo lólùgbàlejò. A Great Change, ìyípadà ńlá, yóò wáyé ní 10th November 2019 ní déédéé aago 2 ọ̀sán, 2 p.m. Gbàgede ìsọjí ní C2K, Peckham Road, Abbey Wood, London, SE2 9PH.
Aago ìbánisọ̀rọ̀ òun ní 07940499710 àti 07904241945.